Wọ́n bá òkú ọmọ Nàìjíríà tó ń kẹ́kọ̀ọ́ nílùú òyìnbó nínú yàrá ẹ̀. Àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ti láwọn máa ṣàyẹ̀wò dáadáa sókùú ọmọ orílẹ̀-èdè wa kan, Ọpẹ́yẹmí Adédìpẹ̀, ẹni tó ń kẹ́kọ̀ọ́ láti gboyè kejì nínú ìmọ̀ ẹ̀rọ lórílẹ̀-èdè náà, tó sì tún ń ṣiṣẹ́ oṣù kéékèèké nílé iṣẹ́ kan láti máa fi ran ara rẹ̀ lọ́wọ́ láti lè mọ ohun tó ṣokùnfà ikú ẹ̀ gan-an. Wọ́n ní níṣe ni wọ́n bá òkú olóògbé náà nínú yàrá rẹ̀ lẹ́yìn tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí kò rí kó wá síbi iṣẹ́ lọ wò ó nílé. Aláròye gbọ́ pé ẹ̀kọ́ ìmọ̀ nípa kọ̀ǹpútà ní Ọpẹ́yẹmí ń kọ́ nílé ìwé gíga Lancaster University. Ẹnìkan tó mọ ọkùnrin yìí tó túfọ̀ ikú rẹ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter sọ pé olóògbé náà kò ṣàìsàn, kò sì sí àmì pé nǹkan kan ń ṣe é, nítorí òun sì bá a sọ̀rọ̀ ní wákàtí díẹ̀ sí àsìkò tó kú ọ̀hún. Ó fi kún un pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti Nàìjíríà pàápàá pé tí wọ́n sì bá a sọ̀rọ̀ nírọ̀lẹ́ ọjọ́ tó kú ọ̀hún. Àwọn ẹlẹgbẹ́ ọmọkùnrin náà tí wọ́n jọ wà níbi iṣẹ́ tí wọn kò rí ni wọ́n wá lọ sílé tí wọ́n sì bá òkú rẹ̀ nínú yàrá tó ń gbé. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ olóògbé náà tó gbé ìròyìn ikú rẹ̀ sórí ẹ̀rọ ayélujára yìí sọ pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni mo fi gbọ́ pé ọ̀rẹ́ mi Ọpẹ́yẹmí Adédìpẹ̀ Emmanuel kú sínú yàrá ẹ̀. Ó ń kẹ́kọ̀ọ́ onípò kejì, ìyẹn masters, lọ́wọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀rọ kọ̀ǹpútà níléèwé fásitì kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì níbí. Bẹ́ẹ̀ ló tún ń ṣiṣẹ́ ọludé nílé iṣẹ́ kan tí wọ́n ń pè ní Center for Ecology and Hydrology, ìyẹn ẹ̀kọ́ nípa omi àti bó ṣe ń lọ káàkiri àgbáyé. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọn kò rí kó wá síbi iṣẹ́ ló wá a lọ sílé tí wọ́n sì bá òkú rẹ̀ níbi tó kú sí. Ohun tó jẹ́ kọ́rọ̀ ikú olóògbé náà dùn mí ni pé kò pẹ́ rárá sígbà tèmi pẹ̀lú rẹ̀ sọ̀rọ̀ tí wọ́n tún fi pè mí pé Ọpẹ́yẹmí ti kú. Àwọn ọlọ́pàá agbègbè ibi tó ń gbé ti ṣèlérí ṣá o pé àwọn máa ṣàyẹ̀wò sókùú rẹ̀ láti mọ ohun tó pa á gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.